Àbá máa má ṣe é. Àṣekútán ikú dariwo. Adíá fún Erelú Ìjẹ̀bú tí ó fọkọ rẹ̀ jápé nà. Àbá máa má ṣe é. Àṣetán ó dáa pọn. Adíá fún èkúté ilé tí ó fológbò òjòyè. Òfúndì ń só. Ìwòrìdì ń só. Ọ̀ràn ọlọ́ràn tí ò jọ tẹni. Níṣẹ́ láàyè ẹni adé bá tọ́ sí ni ẹ fa dédé lórí. Ẹni oyè bá yẹ ìníkẹ́ ẹ mú sórí ipò oyè. Adífá fún ẹja, abù fún akàn. Ọ̀rọ̀ yóò wájú ẹja bí àbá kan ń lọ̀rọ̀. Orí mi àpérè o, kò bá mọ̀mọ́ ṣe gbà bọ̀dẹ̀. Ẹ̀ṣẹ̀ tí n ò ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí n ò mọ̀dí, kí n má ṣe jìyà rú wọn. Òrìṣà orí ọba gbèmí o, òrìṣà orí kó o súré tètè kó o gbèmí. Ojú òpọ́n ni títí kó kọjá kókókó, òòrùn kan ọ̀ràn títí kó kọjá àtàrí. Adé á fún ẹni awí fún, ó múlé rẹ̀ ti kú, ó yọ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ tí àrùn, ó tún rokoroko lọ rè bẹ́sù pààlà. Ikú ló fẹ́ pani ní, àbárùn ló fẹ́ gbéni dè. Àpẹẹrẹ orí mi ò, ò bá tètè là mí.
Ìtàn ọ̀nà kí lójú mi ò tó, mo lè sọ díẹ̀ ń bẹ̀ bó bá ṣe tọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìran bàbá ńlá kú bàbá rẹ, ẹrú ni yín nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ló sọ.
Àwọn bàbá tèmi ló gbà àwọn bàbá ńlá kú bàbá rẹ lálejò.
Kò sí rọ́ńbẹ́.
Ẹ jẹ́ mi sọ̀rọ̀ kóró balẹ̀ ni wọ́n àtàwọn àkísà oníjọ̀rọ̀ tẹ̀ ń kóra yín kí. Kí ni gbọ́ngbọ́n ẹ mọ̀ gbà bí mo mọ̀ rà ń hàn. Ọmọ ẹrú ń bọ́ mọ́lá ìrìn àtọ̀hún ìwà ń halẹ̀ mọ́ wọn nílẹ̀ níwọ̀. Àwọn bàbá tèmi ló tulẹ̀ fáwọn bàbá ńlá bàbá rẹ̀. Wọ́n bọ́ nílé ò bá tí ì jẹun yó, àlejò kan ò gbọ́dọ̀ lọ padà sẹ̀. Má dán wò.
Bẹ́ẹ̀ ni ìran òjò ìṣẹ́gbẹ́ ọ̀dà.
Yóò bàbá bẹ́ẹ̀ fún tó sọ.
Bẹ́ẹ̀ ni, àti ìyá rẹ̀ náà.
Ó ti wá yé mi báyìí. Bẹ́ẹ̀rù bá fẹ́ joyè kóyè, ìtọ̀kítọ̀ ni ó mọ̀ jáde lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé orí àpèrè tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, èmi mú tọ́ sí láti dórí àpèrè àwọn bàbá mi. Ìní lójú mi lẹ́kọ̀ọ́ mẹ́rù kó bọ́ sórí ibẹ̀. Kàkà tí wọ́n fi jọba, àní mọ̀nà lọ́ba nílùú ìlú.
Irọ́ lọ pa. Wọn ò lè gbàkàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gbalẹ̀ bá bọ́mọ lọ́wọ́ ọmọ. Wọ́n èmi ní ìjọba. Bẹ́ẹ̀ mo fi.
Ẹ
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí. Ẹ kọ jáde àti àbùkù fún tẹ́ ẹ dá wọlé.
Ẹ bọ̀ wọ.
Ẹ bọ̀
Ẹ kọ̀ bọ̀ wọ́n. Ẹ bọ̀
ẹ bọ̀.
Láìṣẹ̀ láìrò ẹ kọ̀ lẹ́ẹ̀dẹ́dẹ́ gbà tèmi.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ṣé ń bi ọjọ́ orí mi dé yìí wọ́n máa bẹ̀rù àti sọ̀rọ̀ ni?
Àmọ́ a máa nídìí tá a fi ń bínú ara ẹni. Bàbá mi ò ṣẹ̀yìn, ìyá mi ò ṣẹ̀yìn, wọn ò gbà yín lóbi, èmi yóò sì jọ pààlà. Kí ló wá dé tẹ́ fi ní wọn ní dórí àpèrè bàbá mi?
Adérọ́pò, ẹ dákun, kí ló dé tó ń lọ mi fún gan? Ó ní wọn pé mo wí bẹ́ẹ̀, ìwọ lọ́ọ̀gbẹ̀rí mi jẹ́. Ọdẹ́wájú mi mo ní bó ṣe rí gan-an nù. Ò gbọ́ mi Adérọ́pò, bó bá ṣe torí oyè yìí ni àlá lásán ni ọ, orí adé ilẹ̀ yóò lè kàn ọ́ pàápàá. Ìṣe ni kò fààyè lẹ̀ fún ẹni oríyàn látòdì ọ̀run wá kó gorípo bàbá rẹ̀. Ẹ wọn àwa lè sọ o, bárúgbó bá ń jọba lóde ilẹ̀ yìí, ó ṣeé ṣe kó kàn ọ́, àmọ́ ẹ má jẹun wulẹ̀ tàn ọ́, kò lè kàn ọ́. Tí mo sì ń bẹ lórí òkè pẹ̀ nílẹ̀ yìí ń bo.
Bàbá mi o. Mo ní sáré lọ pa kí n lè tètè padà.
Síra lọ, bọ́ bá dọ̀hùn wí fún un pé gbogbo ohun tí ó fẹ́ náwó mú ni ó tó lọ́wọ́.
Àṣẹ.
Ní mo ní àwọn tó la yóò jò tó lọ́wọ́, ó sì ti tó lọ́wọ́. Ní mo ní yóò wá dàgbà, yóò dògbó, torí àdàgbà homo ń tó ṣe ìlú ògógó làbóṣù àwo. Ní mo ní àárẹ̀ kankan ò ní í ṣe ẹ lọkọ dé pa.
Ẹ ṣeun bàbá mi, ẹ kú dúró ọba lọ́la.
O ṣeun.
Ọ̀dà ló ọ̀họ́ nílà káyì ọba lọ́la wo ni wọ́n gbọ́ tó dórí ipò rí? Bọ́ bá kọ̀la kọ̀la ni oyè tó jẹ lọ ti jẹun ọba lọ́la. Mo ní àlejò. Ẹ káàbọ̀ o. Ọ̀rí bó ṣe rí tó dàbí àkùkọ Fúlàní. Kú sílé tán mọ́ dápọ̀ ògògó ni mí. Ó sùn wọ́n ṣe bí kúkú lókú igámọ́dé ọmọ àfẹlẹ̀ jà. Adérọ́pò, wọ́n jẹ́ kó mọ̀ wípé èèyàn ní bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè ní àléébà.
Ibà lójú ogun ò bá já ṣe sùúrù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká má fi wàǹwàrà mú ọgùn, ká má bàa dá kòkò lù.
Ìkòkò èwo? Ṣé ìkòkò tó ti lù wó wómúwómú yìí? Ọmú ọ̀gùn náà kan ṣoṣo mi ọdún sómi. Ìkòkò kan ṣo tí ẹlẹgbẹ́ra mi dàborí ọmú ọlùwọ́. Adérọ́pò, o ti fojú àgbàrá wo kúdẹ̀tì, dandan ni kódò gbé ọ lọ. Wọ́n fi yí ọ wípé èmi Balógun, bájá bá jẹrin eyín rẹ̀ ó wọ̀ dànù, kọ̀lọ̀kọ̀lọ̀ tó bá jẹ́ gbòǹgbò ọ̀nà ó di ìdènà ọ̀run. Èmi àti òtúnjọ ṣe nínú ìlú yìí, tó o bá rí ẹsẹ̀ mi nínú ààfin, ńṣe ni kò gé. Àmọ́ máa múra, òkun ń bọ̀. Mọ́mọ́ ọba Adérọ́pò ńlọ́fọmọ mi ṣètùtù ajé.
Ọba Adérọ́pò.
Ajé olókun sẹ̀ ní adé o, jọ̀wọ́ yálé mi ọ̀dẹ̀dẹ̀ mi.
Ẹ sì lé mi mú lówó tí ń bẹ lọ́wọ́ yín yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kí ni wọ́n ní kí n fi ṣe?
Wọ́n ní ká fi ta yín lọ́rẹ ni.
Láti bọ̀.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Kábíyèsí. Ajé ni.
Ajé ni.
Adé parí ọlá. Amọ̀sẹ́ jẹ́ kọjá ọmọ bíbí inú ẹni. Ògúngúlùsọ̀ onísọ̀ òbòjì.
Ajé nù.
Kábíyèsí, eléyìí pọ̀.
Àwọn eléyìí mọyì kábíyèsí ni wọ́n ṣe wá fi owó ṣe ìṣàkọọ́lẹ̀ tiwọn.
N tèmi náà kankan pè mí, àmọ́ wọ́n ní káwọn fi ṣàánú mi ni, kò yé mi.
Kábíyèsí, ẹ dákun o, ṣé agbègbè wa sì ni àwọn eléyìí ti wá?
Èmi gan tí ẹ mọ̀, wọ́n júwe ara wọn títí tí kò yé mi, àmọ́ wọ́n ṣàṣọ pé wọ́n ní káwọn fàájé ta mí lọ́rẹ ni.
Tìyì tìyì lẹkùnrin, ìyára yín ò ní tán o kábíyèsí.
Àṣẹ. Kábíyèsí, á ní ká fi ṣe àìkọjá wájú ilé ọba ká mọ̀kọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
A sì wá mọ̀ pàfin láàbà yín. Àti pé mo ní kí n wá sọ fún yín pé mo ti tìrìn àjò mi dé o kábíyèsí.
Káàbọ̀, ẹ ṣeun, mo dúpẹ́, orí adé ó gbè yín.
Àṣẹ kábíyèsí.
Ojúṣe fẹ́yìn náà.
Àṣẹ kábíyèsí. Ẹ á mọ̀ lọ́nà. Ẹ ṣe kábíyèsí. Kábíyèsí o.
Ọ̀kárí Àṣàbí.
Kábíyèsí o.
Ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́.
Ọ̀dẹ̀dẹ̀ mi ni ó sẹ́rù rẹ̀ ká.
Ẹ̀yin arábìnrin.
Súnkẹrẹ fàkẹrẹ bàtà kì í fẹ́ lẹ́sẹ̀ lẹ̀.
Ẹgbàá jẹ́ mi lẹ́gbàá
Ẹni ajá bá wálé lajá ń bá lọ. Adé á fún èjì kókó ìwòrì tó Gírígírí.
Ó dìgbà kan náà kábíyèsí.
Ifá tẹjúmọ́ mi owó mi re. Ẹni ó bá tẹjú máa máa lówó lọ́wọ́. Ìwòrì méjì tẹjúmọ́ mi owó mi re. Ẹni ó bá tẹjú máa máa lájé nílé. Ìwòrì méjì tẹjúmọ́ mi owó mi re. Ẹni ó bá tẹjú máa máa níre gbogbo. Ìwòrì méjì tẹjúmọ́ mi owó mi re.
Ẹ̀yin náà wò Àjẹkí lánàá, ọmọ kú lónìí. Ta ni òòṣà ìmọ̀ pàjẹ́ tó ké lánàá ń ló pọ̀ ọmọ tó kú lónìí jẹ? Balógun pé wọ́n fọmọ òun sóògùn owó ni. Kábíyèsí ọba Adérọ́pò sì ń pé wọ́n wá tọba lọ́rẹ ni. Ẹ̀yin náà wò ó, sọ̀rọ̀ wọn gbà fura ni.
Kí ni ò ń gbà fura lóòótọ́ o? Nítòsí ẹ̀yẹ mi lẹ́nu làwọn tá a bá lọ́dọ̀ kábíyèsí tán náà gbowó wa. Wọn ò jẹ bọ́ra, wọn ò jẹ èèyàn. Ẹ dákun, tí ìyá mọ̀ jẹ́ ibi tí ò bá ṣe sí ni.
Mélòó gan-an wá lè ra ọba Adérọ́pò tí párùn yọ̀ ń lẹ́nu? Mélòó gan lowó tó ní lọ́wọ́ tí ò wá di pé ó ṣoore fún yàn kan, ẹni wọ́n á sẹ̀sùn oore fún un. Ládùúgbò wo.
Àmọ́ ṣe ni kóníkálukú wa wá ṣọ́ra kó má bàa padà fi wá ṣe oògùn owó.
Ẹlẹ́dàá tiwa ò ní gbàbọ̀dé o.
Àṣẹ, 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 àṣẹ o.
Kí lajé ń jẹ nígbà ìwáṣẹ̀ o? Èkuru àtòyìn ló ń jẹ, ló ń jẹ ajé. Èkuru àtòyìn.
Ẹ kú iṣẹ́ o. Ẹ mọ̀ kó tàárọ̀.
Àwa nìyẹn o.
Tí ò rẹ́ra.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ẹ má bínú o, láti bo o.
Irú ìbéèrè wa nu. Àìsètèbó lè mólókun. Àwọn olóyè àbí ìnàbẹ́ lóye kẹbi alẹ́ rè. Ó dà kílẹ̀ lórí ilẹ̀ ọba.
Ó dà tó bá rí bẹ́ẹ̀. Má jẹ́ jìnnà.
Má jẹ́ jìnnà.
Ẹ̀hẹ́.
Èwo ló dé?
Àwọn wo ni? Ṣé kò sí o? Kí ló ṣẹlẹ̀?
Àwa ló yẹ ká máa béèrè pé kí lẹ̀ ń ṣe ní orí ilẹ̀ ìlú.
Ilẹ̀ ìlú bíi ti bò. Ẹ dákun, wọn má jẹ́ tí bàbá tó ń kú wọn lálàá ni. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín o, sẹ́yìn orí ilẹ̀ táwa yìí, orí ilẹ̀ yá wa ni o. Bẹ́ẹ̀ ni Àṣàbí olóbì.
Nílẹ̀ ìlú, mo ní ojú mi nísìn, ẹ ti parẹ́ bí sọ.
Bàbá ẹ ni ó parẹ́. Àbí kẹsẹ̀ wá gbé wa. Ṣé bàbá sunkún ká má rí náà? Àbórí tẹ̀ ń ta yín ni.
Orí ń tẹ́wọ́ gbé. Àwé àwọn ọ̀rẹ́ pé ní. Àwọn ọ̀rẹ́ tẹ́lẹ̀ wá.
Orí yín burú. Kíni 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 kíni.
Ẹ ṣòro burúkú, èmi lórí ń ta, èmi lórí ń ta.
Àbẹ̀bí mọ̀ tí ń dọwọ́ rù.
Bóò ni òsì ní dọwọ́ rú nígbà tí wọ́n go òsè bọ́kùnrin ti ń ṣe.
Bóò lọkùnrin ṣe ń ṣe.
Ṣé gbogbo ọdún níbi mo sọ̀rọ̀ fún ọ?
Kì í ṣe bọ́kùnrin ṣe ṣe bí ti bò.
Ẹ kú lé o.
Ìyá wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ ìyá wa.
Ń gbò lẹ́yìn dé látòkò tí mo rán yín tí Alábì fi pé ẹ̀yin lòún bá ń lé lọ́sàn.
Ìyá wa, àtàrò láti dé látòkò.
Ṣé ò sí?
Tàdá tìbọn làwọn ìránṣẹ́ ọba wa fi lé wa lóko.
Èmi wọ́n pẹ̀sẹ̀.
Ìyá wa, wọ́n ní àtodò, àtilẹ̀, àtilé, wọ́n ní tọba ni.
Ilẹ̀ mi. Àrífín ilé tóun tẹ̀gbin. Á dẹ́pọ̀ owó tó ń tìyà. Ìwọ ojú mi, èmi ojú ọ. Tí máa rà lé ẹni fojú di ni. Ọba Adérọ́pò. Ọba Adérọ́pò tí ń fẹ́ sísèkù. Ó wá fọ́ rẹ̀ mú. Kí lè sú?
Ó yẹ wá bá wa fọwọ́ kùn ká kó gbá wọlé.
Fọwọ́kùn bíi tìbò, ṣé ẹ bá a fọwọ́kùn lóko ni?
Bóyá ká ké sí ìyàwó àgbà.
Àwọn ọmọ yóò tiẹ̀ méré. Ní mo ṣe yín.
Kábíyèsí, ẹni tí ó pẹ̀gàn àjànàkú ní ó pé mo rí nǹkan fìrí. Bá a bá rẹ́rìn, ẹ jẹ́ ká ẹ jẹ́ àsọpá rẹ́rìn. Kábíyèsí, ohun tó dà lẹ́ rírà.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ẹ sì sọ pé ẹṣin yìí jọjú báyìí.
Sẹ́rí ká mú tẹ̀gàn kú o, ká tún fi tẹ̀gàn kún ẹ̀sìn lẹ́ẹ̀rà ẹ̀rà ń tẹ́ ẹ rí.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọba tó ti ṣe gbogbo orú eléyìí tẹ̀ ṣe lágbègbè wa, àbí rọ́ ni ọ̀tún?
Kò sí rọ́ńbẹ́.
Ẹ mo gbọ́ pé ọba agodo náà lẹ́sìn o.
Ẹ̀sìn lélẹ́yìn àbágódó ń gbó. Ẹ bá ń gbọ́ àpè wá wò ó lẹ́sìn tẹ́yìn rà yìí. Kódà bí tó le dé, gbogbo ọ̀tá yín ni wọ́n ń bọ̀ àdọ̀rẹ́ yín tọrẹ ti ṣe tẹ́lẹ̀ kò ṣe rí.
Ẹ̀mí yóò sì lò ó. Ẹ̀ ṣe tó ju báyìí.
Àmì àṣẹ.
Kábíyèsí o.
Àṣàbí, orí adé ó gbé ọ. Ǹlẹ́, ṣé ò sí?
N tí ẹ mọ̀ pé ń bá wọn olóyè láàfin. Kábíyèsí, ẹ dákun, mo ní ìbéèrè tí ń bi yín o.
Ẹ béèrè, ẹ béèrè ọ̀nà ìsìnà.
Ẹ dákun kábíyèsí, bóun mo ṣe jẹ́ nílùú yìí?
Irú ìbéèrè wo nu? Ta ni ọmọ wípé ọmọ ọba àná ni ọ́?
Tẹ́ ẹ bá wá mọ̀ bẹ́ẹ̀, a jẹ́ pé àjọ ọmọ yín ni láti wálé àwọn ọmọ mi kúrò lórí ilẹ̀ bàbá mi.
Àṣàbí, gbogbo wa la mọ̀ látijọ́ aláyé ti dáyé o wípé ọba tó bá wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́, òun ló nílé, òun ló nílẹ̀, òun ló lóko àti gbogbo ohun tí ń bá ń bẹ lórí rẹ̀ pátá.
Tó bá wá jẹ́ pọba ló nílé, tó nílẹ̀, tó lóko àti gbogbo tí ń bá ń bẹnu rẹ̀, wọ́n ní kí ẹ wá gbalẹ̀ bàbá mi lọ́wọ́ mi.
Àṣàbí, ìwọ náà bùkú ó bùkú wa ìtọ́sẹ̀ lọ́lọ́yọ̀ nígbà tó fẹ́ padà sórí ilẹ̀ ń ẹ̀tọ́ rẹ wá sọ́dọ̀ olúwa mi. Ẹ kábíyèsí o, ẹ dákun, mo fẹ́ tọrọ ilẹ̀ lọ́wọ́ yín o, mo fẹ́ mọ oró padà. Ó dá mi lójú pé wọn ó sì fún ọ.
Kémi ó tọrọ ilẹ̀ tí mo jogún lọ́wọ́ àwọn bàbá bàbá mi, ilẹ̀ tí mo fi ń dáko, tí mo fi ń jẹ, tí mo fi ń mu, kémi ó ṣẹ̀ṣẹ̀ wá tún tọrọ rẹ̀. Ǹdàná ọ̀rọ̀ yìí ti wá yé mi báyìí, ajẹ́pàjọ ọmọ yín ni, ajẹ́ pé mo wọ́n fẹjọ́ ọ̀kà sùn ká ní. Ẹ ṣe, mo rí iná kábíyèsí o.
Àṣàbí, ọ̀rọ̀ ń jẹnu rẹ lọ.
Ó jùlọ, ó jùlọ tààrà.
Ẹ̀yin Gbogbo yín lójú yín ló ṣe o.
jùlọ.
Inú ń bẹ wúrẹ́ ń fẹsẹ̀.
Olúwa mi, ẹ dákun, ẹ dákun. Ọkọjá ìyá ara rẹ o, ọkọjá ìyá ara rẹ o.
Àṣàbí, sùúrù láṣẹ sọ̀rọ̀ yìí o, kẹ́ni tó jàre ọmọ padà wá jẹ̀bi.
Sùúrù, sùúrù tẹ̀sí ṣe títí títí tó fi kú sórí eré, sùúrù táàrẹ ṣe títí tó fi nù sájò, sùúrù tẹni eré ṣe títí tí wọ́n fi fi gbákígbá fún lómi mu.
Síbẹ̀síbẹ̀, sùúrù náà lánà sí i, nítorí àròkọ ọ̀rọ̀ yìí ti wọ́ wá láti ilẹ̀.
Ẹ̀yin balógun, mo wá ṣetán, mo fẹ́ tún àròkọ ọ̀rọ̀ ń pa. Mo ṣetán, mo fẹ́ gbá ajímádìí tí létí kó lè gbọ́n táyé wí. Mo ṣetán tí mo fẹ́ tẹ gbòǹgbò ọ̀nà kó lè ṣomi ṣùrù. Mo ṣetán tí mo fẹ́ ti ọ̀pá bọ́ ìlú kó yá, táyọ̀ galu bá máa bínú kó bínú. Bẹ́ẹ̀ni, mo lówó, mo gbajúmọ̀, mo tún lóògùn. Balógun, ọmọ tiẹ̀ náà lè palápàgbé o. Bẹ́ẹ̀ni ọba gbalẹ̀ lásán lásán lọ́wọ́ èmi Àṣàbí, ipa àyàndí.
Arọ́tayọ̀, ọmọ mi ni wọ́n lè pa lásán lásán. Arógunyọ̀.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí.
Ẹ jẹ́ á fìdólẹ̀, gbogbo wa la mọ̀ pé erémọdé ní í ṣe. Ọ̀rọ̀ òótọ́ sẹ́ni tí ò lówó lọ́wọ́ ká tó wá sọ pé orí adé. Bọ́nà bá wà, ẹ wí mi, bí ò bá sí, ẹ jẹ́ á wọ́rọ̀ mi sọ.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, ọ̀nà wà dáadáa. Òwò tí kábíyèsí sì lè ṣe wà. Ẹ worú òwò ìdùn, òwò tó lówó lórí dáadáa ni. Ìgbà mélòó lọ bá ìránṣẹ́ sáwọn ìgbèríko ìgbèríko àtàwọn ìlú àmọ́ náà tó yí wa ká. Ẹ ní wọ́n bọ́ gbó, kí wọ́n pagijọ, kí wọ́n dáná sungi kó dé èédú, kí wọ́n sì máa rú gbogbo ẹ̀bọ̀ bìbà láàfin yín ni. Bó bá sì ti wá pọ̀ dáadáa, ẹ sì kó lọ ìlú òkèèrè lọ tà, owó bá dé.
Kí n máa ra èédú kí n wá dọbẹ̀ eléèdú.
Mo rò pé òwò tó àbí.
Wọ́n hàn pé ọbẹ̀ eléèdú nù.
Ọ̀tún.
Kábíyèsí, bí èyí ò bá sì tún mú, èmi ìbá dá lábàá pé kí kábíyèsí ó sọ̀gbìn kòkó, kẹ́ ẹ sọ̀gbìn kòkó kọ́pọ̀ rẹpẹtẹ. Bó bá sì ti di pé kòkó ń jáde, ẹ mọ̀ kó lọ lú òkèèrè, owó tabua ni ó sì mọ̀ tibẹ̀ jáde. Ká tó ṣẹ́jú pẹ́, ẹ ti dolówó.
Kòkó.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kí kábíyèsí ọwọ́ àdọ̀bẹ́ ń kòkó kan.
Ṣé tẹ̀dútọ̀ wá sọ lọ́wọ́ dà?
Yóò sì gbé pẹ́ẹ́lí díẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin olóyè, ó ń dùn mí, ẹ rí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ mi ti rí i. Àyàngbé ajá dùn lóòótọ́, Àmọ́ kájá tó gbẹ nǹkan kan sáà láàmú jẹ. Gbogbo òun tẹ́ ẹ ń sọ yìí yóò pẹ́.
Kábíyèsí, kò lè pẹ́. Ká tó ṣẹ́jú pẹ́ nísìn, owó ti dé. Pẹ̀lú ògo Ọlọ́run, ojú gbogbo wa náà ni ó sì ṣe.
Ó dáa, èmi ò ṣe.
Kábíyèsí, ẹ dákun, ṣé mo lè sọ sí?
Ẹ wí, ẹ jẹ́ á gbọ́.
Ẹ̀yin olóyè, ẹ ṣe jẹ́ kí kábíyèsí ọ̀sẹ̀ so. Irú àgbọn ò gbẹ owó tí kábíyèsí sọ, àwọn oṣù kan bẹ tó jẹ́ pé tí orí adé bá sí, láìpẹ́ láì jìnnà, ajé ó máa yí wọnú ajé ni, orí adé ó sì máa pàṣẹ fájé. Bẹ́ẹ̀ ni.
Òṣòlẹ̀.
Tí ìṣeun tí ọ̀pẹ̀ rárá.
Òṣòlẹ̀, àgbọ̀n ọ̀gbẹ́ owó kò sì ní pẹ́.
Ìbá lójú ogun. Gẹ̀rẹ́ wèrè wo lẹ wá ń ṣe? Kẹ́nikẹ́ni yọ́n má wulẹ̀ yàgbàdo ẹnu. Ṣé nítorí pé mi mojúwe ọ̀nà òṣòlẹ̀ fún kábíyèsí ń ló jẹ́ kó fi ọmọ mi ṣe nǹkan ètùtù? Wọ́n jà.
Balógun, ọmọ síjú akópìrí dagbọn fọ́ fún ọ̀pọ̀ fún yọyọ dagbọn fàálẹ̀. Ẹ ṣe jẹ́ àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pàmòkùrù tó balẹ̀ ńlá kí Yẹmi ara yìí. Olúwa mi ò lè pa ọ lọ́mọ.
Mẹ́nu sọ̀hún. Bí ọba tún pa mí lọ́mọ ńkọ́? Kò lè pa mí lọ́mọ. Ha, ẹ gbà mí. Àwọn ẹbọra ń gbówó wọlé. Oríṣiríṣi àjọ̀dún ní kájé wá fún ọba. Ó ń kówó rẹ̀ sí. Mọ tiẹ̀ gbọ́pọ́ tó ra kẹ́tẹ́kẹ́tẹ́. Ọwá ní kò lè pa mí lọ́mọ. Ẹ jẹ́ ń sọ fún yín. Ṣé ẹ rí oró inú mi ọ̀tún? Mo ti fi kú tòsí ẹni tí ọ̀rá ó sànù gbogbo yín.
Balógun, Balógun, ẹ méjì á ti torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ṣé nítorí pé àwọn èèyàn ń ṣàánú kábíyèsí, wọ́n ń gbowó wá fún un lọ́wọ́ ní òun lọ́pàá ọlọ́mọ? Ẹ Balógun, méje wọn tiẹ̀ ń tìkú tí o.
Kí á má tì mí tìkùtì. Tí wọ́n bá tún tì mí tìkùtì ńkọ́? Ẹ wo, ẹ ti tọ́ka nírù mọ́lẹ̀, dandan ni kẹ́ ẹ rí jẹjù. Ẹ ti ta kéke lọ́rùn ẹsẹ̀, ẹ rí jẹ ẹranko burúkú àfàyàfà ábígà gbòǹgbò. Efinrin mi tó kọ̀ tí òrùn nítorí pé ẹ tí ìjà ni ẹ ti wá jà wà yìí, wọ́n rùn pa gbogbo yín.
Àbá máa má ṣe é.
Kò ní dá fún yín.
Àṣetán dá pọn.
Balógun.
Adé á fún èkúté létí ó fológbò òjòyè.
Olórí burúkú.
Òfún dì í só. Ìwòrì dì í só.
Balógun, Èrèlú ọ̀gọ̀ngọ̀, oyè ńlá lóye yìí, àti pé gbogbo àwa tá a bá ti wá láti ìdílé ọba àìjèrè lù.
Ìyún ò sọ̀rọ̀. Àwa la mọ oyè tó dá ńlẹ̀ yìí, àwa la mọ èyí tí ò dá, àwa la mọ èyí tí ó tọ́ sí ẹnìkan tàbí èyí tí ò tọ́ sẹ́nìkan. Gbọ́nà, ṣé wo mọ̀ pé ẹni ńlá ní í ṣe nǹkan ńlá ni? Èèyàn pàtàkì là á fún lóyè pàtàkì. Ṣé bí wọ́n bá wá gba oyè àdélé lọ́wọ́ rẹ̀, ṣé wọ́n tún á pé kọ́ ọmọ joyè ńlẹ̀ yìí? Wò ó, owó ń bẹ lọ́wọ́ rẹ̀ tó lè fi ṣe, ó sì mọ̀yàn láwùjọ. Àwa tó ń wò yìí náà ra èèyàn tó mọ̀ ní tógun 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 ni mo fi dúró lẹ́yìn rẹ̀. Èmi náà lóògùn, ó sì mọ̀ pé mo mọ̀yàn. Ògùn bẹ lọ́wọ́ mi tí ò sẹ́ni tó lè dojú kọ mí. Gbogbo àṣẹ tó o bá pa, àṣegbé ní ọmọ àjẹbí irú wa bá ti ń bẹ lẹ́yìn rẹ̀. Wọ́n àṣàbí ní gbogbo aráalé kí wọ́n gbọ̀n jìnnìjìnnì, kọ́ ọ mí èrò ọ̀nà kí jìnnìjìnnì ó mú gbogbo wọn. Àṣàbí, bọ́ ọ bá wá joyè yìí tán, bí wọn ó ṣe sọ wípé ọ̀lẹ́tọ̀ sílẹ̀ kankan láàrin ìlú yóò máa sojú èmi wọn.
Balógun, kí n gbágbà láàmì mọ́ pàṣẹ mi tó sì rò pé yóò ṣe é ṣe sá.
Kí ni tí ò ṣe é ṣe pẹ̀lú gbogbo ń tọ́ ní lẹ́yìn yìí, pẹ̀lú irú àwa yìí? Kí ni tí ò ṣe é ṣe? Wọ́n máa pàṣẹ, kọ́ba náà máa pàṣẹ.
Ẹni àṣẹ rẹ̀ bá múlẹ̀, ó ní gbogbo aráàlú ọgbà fún. Gbogbo ń tọ́sí lè fi pàṣẹ níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ẹni ọba ní ajé lọ́wọ́ ò lè kò láṣẹ lẹ́nu ni? Ẹni tí ọba gbajúmọ̀ ò láṣẹ lẹ́nu. Ẹni tí ọba sì ní olóògùn lẹ́yìn, bọ́ bá wà lórí ipò asán ni.
Lọ́jọ́ wọn lọ rè mọ́jọ́ oyè lálẹ́dẹ̀ ọ̀run.
Kábíyèsí, ó jù bẹ́ẹ̀ lọ. Èrèlú ọmọ ìdílé ọba tí ì ṣe pé wọ́n joyè ní ìdílé wọn.
Tí ò yé mi rárá ni pé ta ni wọ́n jọ rò ó, ta ló fọ̀rọ̀ ń lọ tó ní kó máa lọ, kò sí nǹkan kan tó rò pé oyè Erelú ṣe é jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyẹn lẹ́sẹ̀ jẹ́.
Ẹ wò ó, òun ló mọ ibi tó bó ń fárìndé o, kó tó sọmọ rẹ̀ ní gbé fáwọlẹ̀ Oòduà. Bí ọba ní tó gbẹ́kẹ̀lé, òun náà ò ní pọ́n ó joyè Erelú.
Kí ló fẹ́ gbẹ́kẹ̀lé gangan yálóde? Kí ló gbẹ́kẹ̀lé? Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lágbára. Oyè Erelú ó ṣe jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Erelú ọ̀gọ̀gọ̀. Ẹ wò kábíyèsí, ọwọ́ yín lọ́rọ̀ kù sí o.
Ẹ̀yin olóyè, àbá lásán ni, kò lè jọ láéláé. Ẹ wo, ẹ jẹ́ apá tiẹ̀ tì. Ibo lẹ bẹ́tò ọdún ajé dé?
Àbí?
Kábíyèsí. Lọ́dọ̀ tèmi o, ètò ti ń tò, torí mo ti pe àwọn ìgànmọ́dẹ, mo ní kí wọ́n dára wọn sígbó, kí wọ́n pàgàlà, kí wọ́n pèkùrù, kí wọ́n pọ̀yà, kí ọdún ajé ó fi lè dùn.
Kábíyèsí, ìyálọ́jà gbogbogbò náà yọjú sí mi ńlé láàárọ̀ yìí. Ó ní gbogbo àwọn ìyálọ́jà tán wà nílùú kéréje kéréje tó yí àpò, ó ní gbogbo wọn lòún ti bá ṣèpàdé pé ọdún ajé tá a fẹ́ ṣe lọ́dún yìí o, gbogbo wọn wọ́n gbọ́dọ̀ dá sí o. Ó ní wọ́n sì ti jẹ́ òye ń pé àwọn ó tètè mú táwọn ọba gbé wá wá, àwọn ò sì ní jọ́ pẹ́.
Ó ti parí.
Léyìí tó túmọ̀ sí pé ẹ̀yin olóyè tí ń gbáradì gidi gan.
Bẹ́ẹ̀ni kábíyèsí, kábíyèsí.
Èmi náà wà ránṣẹ́ sí gbogbo lọ́balọ́ba tó wà lágbègbè yìí, wọ́n máa palẹ̀mọ́ àti bá wa ṣàjọ̀dún ọdún ajé.
Bíbélì ò jẹ́ ìṣẹ̀lẹ̀ rí kájẹ ìṣẹ̀lẹ̀ kọ́ wọnú tàn ìgbà wa náà sọdún ajé lẹ̀.
Ó tiẹ̀ ti wọnú tàn.
Àní kábíyèsí ti fi yùn lọ́lẹ̀.
Ó ti fi yùn lọ́lẹ̀. Ayé nínú ìlú yìí àti ní agbègbè rẹ̀, kábíyèsí wo ló lọ ẹ̀sìn rí?
Kò sí.
Àbí kábíyèsí wo ló fẹ́ sọdún irú ọdún ajé tá a fẹ́ ṣe, kábíyèsí wo ló ṣe?
Kábíyèsí.
Kò tí ì sí, kò sì ní sí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Ẹ wo Àti sí láti mọ́ gbádùn lọ, ẹ jẹ́ a jọ bọ́ sí yàrá ìgbàlejò.
kábíyèsí.
Ẹ mọ̀ ní ẹ káre, ẹ ǹlẹ́. Ṣé o sì ra ìríwú lọ́sàn-án? Ṣé o sì nǹkan?
Kó má bàa sí ni bàbá. Látọ̀dọ̀ ìyá wa Àṣàbí olóbì ni bàbá.
Ẹ àmọ́ mọ̀ ẹ ń bá ti rí òtí mọ̀ pọ́n máa ṣàbí ni èmi ẹ wá wá.
Ìyá wa ló ní kẹ́ bá fi ọba ìkọ́ kékeré yìí.
Ẹ síjú agbódẹ káwọn tí ń bẹ nú ẹ. Ah, ilé ìlú pè ní nǹkan kékeré. Ah, ilé ní nǹkan kékeré. Ọ̀rọ̀ òkun ò ṣe é sọ fìfì láàbí tí náà bá kú ẹ̀ ká lọ. Kẹ́ ẹ wá sọ tí ìyá yín tó rán yín sí mi fún ẹ má bọ̀.
Òrìṣà orí ọba gbèmí o. Òrìṣà orí kó o súré tètè kó o gbèmí.
Ọ̀tún bẹ́ẹ̀ lé ní àbóròde.
Má wulẹ̀ gbé pamọ́, gbogbo wa náà láti gba tíya.
Ó ṣe bẹ́ẹ̀ dọ́dọ̀ tí náà.
Dáadáa.
Kódà tí ẹ dọ́dọ̀ àwọn ọmọ ìjọba jẹ́ ìlú.
A jẹ́ pé eléyìí ojú yìí tó tọ́ o.
Ẹ dúró ní ẹ̀yìn olóyè, ṣé ẹ sì rò pé Àṣàbí òjòyè Erelú yìí?
Àbò lẹ́yìn èèyàn ṣe mọ sọ̀rọ̀ báyìí? Èèyàn gbóúnjẹ fẹ́ gbé ó tún gbà wò bọ̀, kílẹ̀ tó fi ń ṣe? Ẹ dákun Olúkòsì. Ẹ dákun, Àṣàbí òjòyè àbí òníjòyè?
Àṣàbí òjòyè o. Ọ̀run làgbó ti gbórí oyè wáyé. Kódà gan ẹni tí ọba dùn mọ́ bóyá kó dáwọ́ ọwọ́ rẹ̀ padà.
Ìwọ ni dánwó padà.
Lẹ́yìn tó jẹ́ pé lójú àlá mi àtọjú ayé mo ṣe rí tó mú ọ̀pá ọwọ́ rẹ̀ lọ́nìí. Bí Fúlàní tí mú ọ̀pá kan ṣoṣo tí fi dàgbà màálù tí ń da àwọn obìnrin káàkiri láàrin ìlú, eléyìí ni ẹ ṣe o, eléyìí ni ẹ mọ́ ṣe o. Ó ti jóye o.
Àlá rẹ̀ a sì máa ṣe.
Dáadáa tààrà.
Bó bá ti jẹ́ gbogbo yín lẹ fẹnu kò sí pé kó jẹ́ kó jẹ́.
Gbogbo yín kọ́, gbogbo wa.
Ẹyọ yín kò ń bẹ́ẹ̀
fi wá. Yín ò yọ gbogbo wa.
Wa gbogbo wa la fẹnu kò.
Ẹ gbogbo wa la gbà nǹkan.
Àpè ọmọ jẹ́.
Ẹ tẹ̀ ní ọmọ jẹ́ wíwá kẹ́rin lọ àbí bò ní.
Ṣé ìwọ jèrè lúmọ̀yà lóde ni?
Ẹlẹ́lẹ́ ọ̀rẹ́ tẹ́ fẹ́ fún lérè lù.
Àṣàbí òjèrèlú ìlú òrọ́gbọ́, àgbàdà ògbóná àgbàdo òta.
Kábíyèsí, kẹ́ ẹ pẹ́ o, kẹ́mi ọlá ogun o, ẹ pẹ́ lórí ipò náà o. Sìgìdì tí ó sọ f'Olódùmarè wípé aláàárẹ̀ ọ̀wá mọ́ epo oríire ó rìn o, kábíyèsí, ńlọrọ̀ àwọn tí ń bẹ́ ń tà yìí o.
Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́.
Tí èè bá ṣe wípé wọ́n rí alágbàlagbà àti ilẹ̀kẹ̀ ọrùn tí a fi bọrùn ní ẹ fi já wọlé, wọ́n ní tẹ́ ẹ̀ bá jáwé lé Àṣàbí lórí, wọ́n láwọn ó sì wọnú ààfin wá, àwọn ó sì dáná sun.
Sun ààfin mi.
Bàbá, ọ̀rọ̀ ń kọjá bẹ́ẹ̀, ó le ju bẹ́ẹ̀ tí ń rò lọ. Kódà àwọn obìnrin tí ń bẹ inú wọn, wọ́n ní tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ ṣe ń tùlù fẹ́, wọ́n ní sèlè àwọn bọ̀ ó táwọn ó sì mọ rìn káàkiri ìlú.
Bí wọ́n ti wí inú wo kábíyèsí, mo sì mọ̀ pé yìí náà mọ̀ túmọ̀ rẹ̀. Ẹ wò bí wọ́n ṣe wà ń tàwọn, nǹkan méjì ni wọ́n ń retí látọ̀dọ̀ wa. Nínú ká lọ sọ fún ọ pé kábíyèsí ti gbọ́ o, wọ́n sì ti gbà láti fàṣàbí joyè, tàbí ká sọ fún ọ pé ọ̀sọ́rọ̀ ń bẹ kí wàhálà ò sì ṣẹlẹ̀.
Àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta.
Ẹ̀yin olóyè, kí ni ṣíṣe?
Ìwòye tèmi ni pé ebi ìbá ní ká jáwé oyè lásàbí lórí o, torí fẹ́ẹ̀kàn tẹ́lẹ̀ náà bọ́ bá joyè náà lù wá yìí, kì í ṣe pé yóò gbà nǹkan kan lọ́wọ́ wa, yóò tún ṣe fún ìlú ni.
Ọ̀rọ̀ owó tí ẹ̀kọ́ ìyálóde bí ó ṣe pé kí kábíyèsí ó pè kó jáwé lé lórí, kí tẹrú tọmọ fẹ̀dẹ̀ lórí òróǹro, tó tọ́ bá dogun tán, tá a lè yan rí òsínú àwọn tí ń bẹ́ ń ta yìí.
Ẹ sì rò pé kò ní lẹ́yìn.
Bàbá, bí ọba tiẹ̀ lẹ́yìn, ẹ̀yìn rẹ̀ ni ó ní. A ní ẹjẹ́ àṣẹlẹ̀ náà kó náà wọnú tàn.
Kí tàn yán wá dùn bẹ̀ ta kábíyèsí, ẹ̀sìn bẹ̀ lẹ́ẹ̀kan, ẹ jáwé oyè léèyàn lórí, àtúwà sọdún ajé sẹ́rí pé kò ṣẹlẹ̀ rí.
Mẹ́ta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìlú wa nìkan. Abẹ́rẹ́ lórí o, ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ o.
Àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta. Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná, àgbàdo òta.
Láàárọ̀ yàrá ẹ bọ́ra tí jẹ́ látọ́pá lábúrú yẹkẹ òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀ olùkóso ayé aná kàtà yẹ́rìyẹ́rì eégún láti yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù ságiri làgiri òlàgiri kàkà fi gbẹ́dún bọ́lẹ̀ àṣẹ mi gbọ́dọ̀ ṣẹ, ó ti ṣẹ bẹ́ẹ̀. Èyí tí mo ṣe lẹ́ni ò gbọ́dọ̀ hún mi. Inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá, inú kì í bí adáhunṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ òdù, a kì í bínú ọmọ nílé àti iná bọlé, ẹnìkan ò gbọ́dọ̀ bínú àlámù kó ti iná bẹsẹ̀ ògiri, a kì í bínú alápàdẹ̀dẹ̀ ká ti iná bojú Olódùmarè. Ọ̀rọ̀ mi dàṣẹ́ gbé lóòó, ó dàṣẹ́ gbé lóòó, ọ̀rọ̀ mi dàṣẹ́ gbé lóòó. Bẹ́ẹ̀ni bá tẹkun àtẹ̀wọ́, bẹ́ẹ̀ fàn bá tẹ tí àtẹ̀wọ́, mo ti àṣẹ mi mọ́lẹ̀, dandan ni kọ́ṣẹ́ kò gbọ́dọ̀ má ṣe.
Àfikún Olódùmarè ò dóòlẹ̀ yẹn o.
Ọ̀rọ̀ lùi ó sú èmi o. Oníyàwó ẹ̀ fi ọ̀jọ́ bẹ̀ ṣé ń lọ́wọ́ ní olù pa sí.
Ẹ̀yin ò lè rí tẹ̀ ń wí láì sí èdè kọ́ mọ owó sùsù kó sì mọ́ mi gbóná kó yí léyẹ̀ lórí. Láti wà nínú ayé ó tójọ́ méjì mẹ́ta, èmi ò rírú eléyìí rí.
Àbí mo là ń bá yìí lọ. Ọ̀tún èwo lè tẹ́ tún kó bọ̀ yìí o. Tún wò.
Kò yé èèyàn o, kò yé èèyàn o. Olódùmarè, Olódùmarè.
Ẹ Àdìó, Àdìó, wá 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 wá, mo lè léyìí tó ti ṣẹlẹ̀.
Ìdí ayò ni o, èmi lọ́ta ìwọ ló pè, èmi ló díjà lẹ láàrin wọn, àfi bọ́n ṣe fúnra wọn lọ́rùn pa.
Ìdí ayò, Olúkòsì ń di ayò láti ju aláì ti dáyé ebéèrè làáfọmọ ayò ṣe.
Lẹ́yìn òtẹ́ẹ̀dì ọ̀bà tí ìwọ Ìdí ti wọ́nu.
Ọ̀rọ̀ yẹn wá ń lójútùú bọ̀ ń yé mi o. Ṣé ẹ rí i pé kinní ọ̀hún jọ gàtẹ́ kọ̀ jọ gàtẹ́ ní ti ń fẹsẹ̀ méjèèjì jọra? Ṣé ẹ rò wípé èpè kábíyèsí jò ní? Ṣé ẹ rí i pé òní ń jà rìnrìn lẹ̀ yìí? Ẹ̀yin ò fura?
Bí ò tiẹ̀ rí bẹ́ẹ̀, ọjọ́ bẹ́ẹ̀.
Gbogbo ẹ rí i pé gbogbo ẹ̀ ń kàn ń sẹ́ léra wọn léra wọn léra wọn ni.
Kí ló ṣẹlẹ̀?
Inú oko lájọ wa, sàyè ńlá kan gbúrò mọ́, ó ti kú.
Balógun, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ o. Sọ ọ mọ̀ pé fúnra oníkọ́ nífẹ̀ẹ́ nu ara rẹ̀ pé kú. Yóò pé ṣé kọ́ ìkọ́ ni ó pò ń báyìí. Fúnra rẹ̀ táyéta nífẹ̀ẹ́ nu ara rẹ̀ sọ pé òun ò ríre o. Yọmọ wò.
Àkìkà, ọ̀rọ̀ ńlá ni o, tó túmọ̀ sí wípé ọmọdé Adérọ́pò ó búrò kó wá ń bojú wẹ̀yìn. Kò rántí wípé òòjọ́ kọ́ lolúwo eré pa ni.
Èpè ìjà lóòjọ́. Mọ̀ wo wọn àtàwọn èèyàn rẹ̀ bọ̀.
Èrèlú, èmi ò tiẹ̀ tí ì ṣetán ni. Tí mo bá ṣetán tí n ó kógun jàlú, Adérọ́pò yóò sáré, kò ní rẹ́ni tí ì lè, yóò bùrìn títí títí, yóò sì jójó dáadáa sí wà níjà. Èmẹ́mọ́ wíbẹ̀.
Balógun, dákun, mẹ́ẹ̀ tí fi tiẹ̀ kún un sáàfù òun àtàwọn onílẹ̀ẹ́lẹ̀ yànjọ mọ́ yanjú rẹ̀.
Òbúrú, mo gbọ́ tiẹ̀ Erelú, wọ́n fi ẹ̀jíjó gbàmígbàmí wá bọ́ nílé náà.
Èmi ilé mi kọ́, Elédùà má jẹ́ rogun ẹkún.
Wo, n ó mi ààfin tí mo bá dé sí wọn bí ìgbó olúkòso dé ni. Èmi mọ wíbẹ̀, èmi Balógun, èmi tí mo ránṣẹ́ pogun tí mo dódogún jìgá tó gún ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀ àtàbí mo jẹ́ ayé rẹ̀ ń so Erelú.
Ọkàn mi tiẹ̀ balẹ̀.
Ọgbúrò gbọ́.
Ṣeun Balógun, ọkàn mi balẹ̀. Bí n bá ti ń wọ̀ báyìí, ọkàn mi mọ́ balẹ̀.
Adé afẹ́yẹ àkókò, wọ́n fi joyè gbẹ́dógbẹ́dó, abù fún Ògún, wọ́n fi joyè yẹn.
Ẹ dákun, ó tó, ó tó, ó tó, ó tó, ẹ dákun, ẹ dákun, ó tó, ó ti tó, ó ti tó, ẹ dákun. Ẹ abẹ́rẹ́ ayé ló de. Ó ti tó. Bá a sunkún dọ̀tún la mẹ́wàá kò pé káwọn tí wọ́n pè ò jí mọ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí ó dùn àwa náà.
Bàbá olóyè, kò dùn yín, tó bá yẹ kó dùn yín, ẹ ti bá wa wá kẹsì sí.
Ẹ wò ó, ẹ̀yin lẹ rò pé ò dùn wá. Látìgbà tí làásìgbò ti ń ṣẹlẹ̀ nínú ìlú, kábíyèsí kò sunrun, kò sunrun ọjọ́ 2 léra wọn. Ẹ dákun, wọ́n ní ẹni tí ń gbẹ́lẹ̀ ní pòkú mọ́, ẹni tí ń sunkún ariwo lásán ní ń pa. Gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú kò dùn máwa náà nù. Kábíyèsí gan àbá yọjú sí, ṣùgbọ́n ẹ mọ̀ pé kábíyèsí ò gbọ́dọ̀ fojú rókù. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí nínú ẹ̀dẹ̀ wọn, Ọlọ́run ọba ń rọ̀ yín lójú, alálẹ̀ ilẹ̀ ọ̀rọ̀ yín lójú, àní rírú ẹ̀ mọ́. Ẹ dákun, àwa náà kúkú ń gbìyànjú. Kò dùn ọ̀dà ta ló fẹ́ kéèyàn rè òkú, kò dùn máwa náà nù, ẹ kò dùn má nú. Ẹ dákun, olúkálùkù ọwọ́ apalẹ̀ òkú rẹ̀ mọ́ kẹ́ ẹ lọ sin wọ́n. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ dákun, ẹ má sunkún mọ́, ẹ dákun, ẹ má sunkún mọ́, ó ti tó, ó ti tó, ẹ dákun, ó ti tó, ó ti tó.
Àṣàkẹ́, bí gbogbo ìlú ò bá tẹ̀ wá gbà mí gbọ́, ìwọ tó jáyà mi ṣóòtún lè gbẹ̀rí mi jẹ́ ni? Ọmọ Balógun oṣólẹ̀, dákun, kí ni ìfi ṣe?
Kábíyèsí, á dákẹ́ ẹ sọ ohun tí ń ṣẹlẹ̀ ní pàtó fún mi o, nítorí ẹni tí ó sinmi èyí ń fara pamọ́ fún o.
Olórí, ọ̀dọ̀ mi nìkún wà. Bí n bá yó mo mọ̀, bí n bá ṣe ohun ìtùfù, ó di dandan kí n kíyè sẹ́ǹkù léyìí. Gbà mí gbọ́.
Kábíyèsí, mo wí tèmi tó o, á dákẹ́ ẹ rò dáadáa o.
Wo, wọn ò mọ nǹkan kan parẹ́ sọgbọ́.
Ẹ mọ̀ kankan parẹ́. Bó o lọ̀rọ̀ ọmọ Balógun ṣe jẹ́?
Àbá máa má ṣe é. Àṣekútán ikú dariwo.
Ogun, ẹ̀yin olóyè, àbẹ́mi ni wọ́n mọ ìtumọ̀ àròkò tí ń bẹ lọ́wọ́ mi.
Olùkọ́sí ogun ni ṣé bí ọ̀tá nu ẹ̀tùnú àjẹtí sì jẹ́ kí ọ̀tá àtẹ̀tù òṣòfò ní bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń àròkọ ogun lélẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ sí ni.
Ẹ dúró náà, ẹ̀yin olóyè, ta lẹni náà gan-an tí ń gbénú òkùnkùn tí ń tafà sínú ìmọ́lẹ̀? Ta lẹni ibi tó lè sọ pa àṣẹ̀hún gan tí ń domi àlàáfíà lú ìrú? Torí kò yé mi.
Kábíyèsí, kábíyèsí, ọ̀rọ̀ ìlú yìí mọ̀ dọ́wọ́ yín. Àní àjẹkúrò ọ̀ràn kọ́ tán, wọ́n tún ń gbọ́wọ́ rẹ̀ sáwo. Kábíyèsí, ẹ má mà jẹ́ kí ogun tẹ̀yìn wọ ìlú èyí.
Ẹ̀yin olóyè,
Kábíyèsí.
Kò gbàbí kankan yé mi. Ṣé bí ẹni tó yẹ kó gbà wá lọ́wọ́ ogun òun ló ń bá ààfin òdì yìí, àbí ta ni ìran rẹ̀ jagun nínú èmi àti yín?
Kábíyèsí olúwa mi, ẹ ṣe jẹ́ àfọ̀rọ̀dì yíyan lẹ̀ ká wá balógun ló kọ́ gbàánú lásìkò tí ń bẹ ńlẹ̀ yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ o, kábíyèsí. Ọ̀rọ̀ ogun la pè yìí, ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ọkà, kò rí bí kásùn tóbi ẹni ń yẹ̀wù ká mọ̀ hàn án. Ẹ wò, ẹni ogun bá ya lágbọ̀n rí òní ọmọ ìròyìn ọ̀tẹ̀ rò yóò lógun bẹ lọ́wọ́ ọ̀hàhà.
Kò burú, gbogbo bẹ́ẹ̀ bá ti sọ sí náà ni wọ́n fara mọ́.
Kábíyèsí.
Mo kú mọ́ o. Kódà ibi tẹ́ ẹ̀ rán mi dé, wọ́n jẹ́ débẹ̀.
Wẹ́wẹ́ bó dẹ́ ẹja kò lè mọ̀. Wẹ́wẹ́ bó dẹ́ ẹja kò lè mọ̀. Òjòwú jòwú lódò.
Ibi tẹ́ ẹ̀ bá mi
Ìyá mi, ẹ ti jẹ́ ìyá mi.
Èmi ò tiẹ̀ mọ gbogbo.
Bẹ́ẹ̀ bá fi ọkọ́ tó kọ́ fi roko lẹ̀ yìí bẹ̀ mí, mi ò ní gbọ́. Bẹ́ẹ̀ bá fi ìgbálẹ̀ tó kọ́ fi gbálẹ̀ lẹ̀ yìí bẹ̀ mí, mi ò ní gbà. Ọba yín Adérọ́pò ó ti fọwọ́ fàjọgọ̀dì tipẹ́. Àsìkò tó tí wọ́n jẹ àfihàn ẹ̀rún.
Balógun, dákun, jèbùrẹ́ awolùgbẹ̀bẹ̀.
Gbẹ́nu sọ̀hún, wọn máa jẹ. Ìran bàbá mi kì í jẹ ìbúrẹ́ ẹ̀bẹ̀kẹ̀bẹ̀. Ọba yín pa mí lọ́mọ, ó ń fi owó ọmọ mi sọdún ajé. Ẹ̀yin olóyè rádaràda iná, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ ń bá ṣe àjọyọ̀. Bóyá lẹ mọ̀.
Pé kí ni?
Oorun àsùnfàlọ láti dèwọ̀ fún tọmọdé tàgbà láàrin ìlú yìí. Nítorí tí mo bá jẹ àfihàn tán, ilé ẹ̀yin olóyè rádaràda ìlú kù tí mò ń bọ̀.
Àsùrọ̀ ẹ balógun, ẹ dákun, ẹ wò ó, ẹ mọ̀ joyè ọ̀bẹ nìkan jà fọ́gùn gbogbo lẹ́mú. Ẹ sẹ́rí àkúkú pé kí àfọwọ́fọnná ọmọdé òròjọ́, a sì pé kẹ́ni tí wọ́n gbà lóbìn kọ́ mọ́ sọ, àmọ́ ń tà ń gbìyànjú àti sọ àtẹ̀bẹ̀ tá à ń bẹ̀ ni pé ibi tẹ́rin méjì bá ti jà, kókó bẹ̀ ni yóò jẹ. Káwọn tí ọmọ ọwọ́ mẹsẹ̀ kí wọ́n mọ́ jẹ́nu ìyá ilẹ̀bẹ̀ tá à ń bẹ̀. Ẹ dákun.
Ìyà ó jẹ ìràwọ̀ ibẹ̀ pẹ̀lú, kì í ṣe kókó nìkan. Ẹ ti gbọ́dọ̀ mi, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fún yín.
Ẹ̀yin tẹ́ ẹ ti fi orí lé ọmọ lọ, oorun àsùnrọ̀rùn ò sí fún yín. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo súnmọ́ yín bí ojú ṣe ń súnmọ́ imú? Àmọ́ ní báyìí mo ti jìnnà sí yín bí ọmọdérín ṣe ń jìnnà sí àtàǹpàkò. Ta lè rí méjì? Ta lè rí méjì? Èmi tí mo rè bú ẹ̀dá tí mo rè dá ọmọ lẹ́kùn àríṣe kọ́ńdúnkọ́ńdún mo pé. Èmi tí mo fọyín ṣàkàrin ọ̀jẹ̀, oyin tó bá ta mí ara rẹ̀ lọ́tà, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní òfin lù. Mo dígí wèrè pé n ò níbì ká gbámú, gbogbo ara ni mo fi jó wọn làwùlàwù. N ò ìdè tí mo bá dé tán, wọ́n bá yín lálejò bí ọ̀wàrà òjò.
Olúwa mi bínú, Olúwa mi bínú, ló gbọ́ fẹ́ o. Olúwa mi bínú, Olúwa mi ti bínú, Olúwa mi ti bínú, Olúwa mi bínú, Olúwa mi bínú.
Kábíyèsí, ẹ̀yin nìyálòde ń bá sọ̀rọ̀.
Èmi lẹ fẹ́ ń wí, àròyé wo lẹ fẹ́ kí n ṣe? Mo ké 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 pé wọn ò mọ̀ pa ẹ̀kọ́ ẹ̀ gbà mí gbọ́. Orí ẹni ò ṣáà lè jalè lẹ́dẹ́ni. Kí lẹ fẹ́ kí n ṣe?
Kábíyèsí, ẹ wo, okùn oníkùn kò nínú ọmọ mọ̀nú o, bẹ́ẹ̀ làjì ò sì ní jìn títí tí kò nílé ọmọ mọ̀nà lé ẹ̀. Ẹ wo, èmi ò fẹ́ ká ẹ ronú jinlẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, torí tí ó bá jọra wọn a ní fi wéra wọn o.
Kí mo fẹ́ gbẹ̀mí ọmọ Balógun fún?
Kábíyèsí, ogun ní í ṣi ní mú, èpè kì í ṣi ní jà. Èpè tẹ́ iṣẹ́ náà ní ti ń jà yìí. Ohun tó fi lè mú Balógun tó lóun ó sọ ààfin dẹ́rú, ṣèlú ò ti wá dàrú? Àbọ̀ ohun tó bá fi lè mú kábíyèsí tó ń fò sókè tí ń jáwé, ta ni ò mọ̀ pórí igi làwọn ìjòyè rẹ̀ ó sùn?
Bẹ́ẹ̀ni.
Léyìí tó túmọ̀ sí pé gbogbo ẹni bá jẹkún kọ́ lọ́nà fún rẹ̀ ń ró jìkún jìkún. Alátiṣe mi ó má ti ṣe ara rẹ̀.
Ẹ pa àwọn wèrè dànù. Ọmọ dà fún yín. Ẹ wo, ẹ fojú sọ gbogbo gbàgede. Tẹran bá wọlé ẹ pa, bẹ́yẹ bá wọlé ẹ pa dànù. Wọn ò fẹ́rẹ́ nìkankan.
Kábíyèsí, ẹ kú rìn, ẹ kú tọ̀nà, ẹ rì wá. Ẹ wá ti rí kíni tó dé tọ́rọ̀ fi wá dà báyìí. Irọ́, kábíyèsí, akọ́kẹ́ gbọ́dọ̀ sójé. Kàràǹkáwó sunkún àwọn sòyẹ̀rẹ́ ni ó ti tó, ó ti yé mi. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ rì wá, ẹ rì wá, kábíyèsí.
Ẹyẹ ẹjọ́ ọba rí ikú ọba họ. Kò tán síbẹ̀, à ń wọnú ìlú lọ. Ibikíbi tí mo bá ti rí pípa ni.
Ẹ kàn sí mi, ìmọ̀ rí yín.
Elédùà kò ní pa bó ti fẹ́ rí ọmọ rí.
Bàbá ti dá dàgbà tó báyìí.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọjọ́ gbogbo ọdún.
Bẹ́ẹ̀ ni, àwọn ò ní rò nígbà tí wà pẹ̀lú rẹ̀ báyìí àwọn ń ṣàpọ̀.
Táyìnbọn, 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 kúrú, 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 yé, yé, táyìnbọn, kúrú, kúrú, yé, yé, táyìnbọn, kúrú, kí mo ṣe, kí mo ṣe, kúrú, kúrú, yé,
Èmi kọ́ mo fẹ́ ránṣẹ́ o. Àṣàbí olóbì ló lóun fẹ́ rán níṣẹ́ kan wérewére. Ó lóun fẹ́ rán lájò kan wàràwàrà. Ó lóun fẹ́ rán lájò kan àlọ́ọ̀dẹ́. Ìyá wa.
Akínrógun o, láì tí inú rẹ lẹ kó mọ gbọ́ mi. Torí tí inú lè jòlò.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ kí orí gbígbẹ rẹ lọ rè máa wọ́n oúnjẹ fórí tútù èmi Àṣàbí. Mo fẹ́ kó o di ọwọ́ lọ́wọ́ kí fọmọ tuntun ló ń jẹjẹ. Mo fẹ́ kó o dìrán sí ajé tí ó lọ rè máa jí sí ajé fẹ́mi Àṣàbí. Bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ti gùn.
Ẹ ó ti rí bẹ́ẹ̀ nítorí pé kí ni afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ ní sáwọ́ gbẹ́mí á lọ gbẹ́mí á lọ, ẹ̀fúùfù lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ ní sáwọ́ gbẹ́mí arè gbẹ́mí arè, ẹ̀fúùfù ràbàtà ní gbégbé orókè sí poporókó, gbàgbé bá ké ẹgbẹ́ rẹ̀ àgbà, bálùkò bá fọ̀ ẹgbẹ́ rẹ̀ àgbà, ọjọ́ ta kó àdìrẹ́ bá ti kọ́ láyé ọjọ́ náà lẹ́gbẹ́ rẹ̀ gbà lóde ọ̀run, òòjọ́ tí àkèrè bá ti pojò òòjọ́ náà lòjò rọ̀, ètò àwílò nìkan gbọ́kọ̀ gbà nítorí pé kí ni anísẹ́rẹ́ ló bájẹ́, aṣọ mìnìmìnì ló bọ̀rọ̀, amìlẹ̀ǹgbẹ̀ ní sọmọlọ́kun sẹ̀ ní adé, kó lọ rè kórè olókun, kó kájé ilé ọlọ́sà, kó mọ́ ọkọ̀ bọ̀ nílé Àṣàbí, Àṣàbí olóbì, kó fi gbogbo ilé sajé, ó ti rí bẹ́ẹ̀ yà wá. Ẹ fi dá mi, ẹ fi dá mi, ẹ fi dá mi, inú yẹn dùn.
Adéyẹmí lọ́wọ́ àjíkí, Adétòrò lọ́wọ́ àjífọ́ àrùn lọ, èṣù ọ̀dàrà ní tọkọtọ́yà sí babaláwo lẹ́nu, ọjọ́ kan ṣoṣo níyọ nígbà ayé, oòrùn kan ṣoṣo yìí níyọ nígbà ìlú, rírọ̀ lẹ́jọ́rọ̀ tó fi dénú ibú. Ajé bọ́bọ́ ń bẹ lókun kò rọ̀ wá, ajé bọ́bọ́ ń bẹ lẹ́sẹ̀ kò rọ̀ wá, ajé! Ẹ káàbọ̀, ẹ kú rìn, àmọ́ ìrìn àjò yín ṣì kẹ̀kan o. Ìran yín lọ sílé ọba Adérọ́pò, ẹ lọ gbé ajé fún. Bọ́bá wa bí pé ta ló ń rán yín pé kẹ́ ẹ gbájẹ́ wá fóun, ẹ sọ fún wípé àwọn tó nífẹ̀ẹ́ ọba ni wọ́n rán yín kẹ́ ẹ gbájẹ́ wá fún. Gbogbo ìgbàkúgbà tẹ́ ẹ bá ti wá ń gbé ajé wá, ẹ mọ̀ gbé lọ sáàfin lọ bá kábíyèsí ni. Ṣé ẹ gbọ́?
Àṣẹ́gun àṣẹ wa ní tìrèké.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọba Adérọ́pò, òkú àlejò, ìjẹ́ mi ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣàngó Olúkòso, Àṣàbí olóbì, àṣẹ ìwọ ni ikú tí mo fi ṣọ̀rẹ́. Olódùmarè o, ayé mà níkà o. Ẹ̀yin ẹ̀ṣọ́ o.
Ṣé ẹ ti wá rí báyìí pé omi gbóná lẹ́jọ́, bí èèyàn bá dà bí ọ̀bá mọ̀dá rẹ̀, omi gbóná máa dà júlúwa rẹ̀. Adérọ́pò, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ kú ọyọ kó tó di pójú àṣebí hàn. Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí kù sí i lọ́wọ́ báyìí.
Ẹ̀yin ẹ̀ṣọ́ o. Ẹ gbadé lórí rẹ̀, ẹ gbé ní pákáṣíká. Ẹ máa gbé láàrin jà kí ẹ sọ̀kò pamọ́ bẹ́ẹ̀. Bọ́ bá wúwo lọ́wọ́ yín, ẹ jà mọ́lẹ̀.
Yé ti rí, àìfàgbàfẹ́ nìkan ni ọ̀já yóò gùn, àìfàgbà fúnra ẹni kì í jáyé ó tòrò. Kí ni tó dé? Ẹ sinmi ogun. Nígbà tí wọ́n bá wá gbẹ̀mí èkejì rẹ nítorí pé ó fẹ́ goróyè, tàbí tèkejì rẹ wá gbẹ̀mí rẹ nítorí yóò joyè, ẹ rántí ni pẹ̀lú tí wọ́n bá ti ń tàjẹ́ lẹ̀ kì í sì lọ síwájú ń bẹ̀ rárá. Kí ni tí ń ṣe yín? Ẹ ṣera yín lọ́kan ẹ̀yin méjèèjì. Ẹ rántí o, òní lẹ́yìn ń wò, ẹ wo ọjọ́ ọ̀la ìlú yìí, ọjọ́ ọ̀la ńkọ́. Ẹ ṣera yín lọ́kàn kẹ́ ẹ fẹ́ nìkan lẹ̀ tí ó gorí àpèrè yìí. Ẹ má bára yín jà mọ́, ẹ má bára yín jà mọ́, ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ tún wá rántí, tẹ́ ẹ bá tàjẹ́ ara yín lẹ̀ lónìí, orúkọ yín ò ní parẹ́ nídìílé ọba láéláé nílùú yìí. Ẹ jèbùrẹ́, Jèbùrẹ́ lákàngẹ́ làwọ̀ ogún, agbódegbà láwọ̀ àkàlà, ọ̀tá lẹ́yẹ àgbèrí. Èyí tá a sọ lónìí, ẹ̀já rọ̀ ọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ ṣeun.
Kábíyèsí, ọ̀pẹ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ o. Dákun, ṣe ni kò foríjì mi. Àìmọ̀kànmọ̀kàn ló ṣe mí o.
Èrèlú akíkanjú obìnrin ogun, Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí rẹ̀. Èrèlú akíkanjú obìnrin ogun, Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí